Mo kí gbogbo wa káàkiri ilẹ̀ Yorùbá. Mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn lẹ̀kẹ̀. Ó bẹ̀rẹ̀ látòrí bàbá wa Onírìṣà, bàbá wa Ọ̀jájá, káàkiri gbogbo àwọn ọba tó kù nílẹ̀ Yorùbá. A kú aráfẹ́ra kù ti bàbá wa Síkírù Àwùjalẹ̀, bàbá wa ọba Síkírù Àwùjalẹ̀ ti Ìjẹ̀bú Òde. Mo kí wa pé a kú ara ń fẹ́ra kù. Ọlọ́run ní ṣe ní kú ọ̀wọ́wọ̀, kò ní ṣe ní tẹ̀léńtẹ̀lé. Ọdún ó jìnnà síra wọn lọ gbáà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fẹ́yìn bàbá wa. Kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kó dọkínní. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín. Àmín àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá a ò ní rógun. Wàhálà ẹ̀sìn, ogun ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ìta, Ọlọ́run bá fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Àkú àbọ̀. Part 3 lélẹ́yìí o. Yáà, àṣírí ṣé òkú ni àbíkú? Ẹni bá sá wo péjì mi, tẹ bá ti subscribe sí channel mi, fíìmù táwọn òye gangan, jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún. A lè tàn kọ SUBSCRIB, subscribe, jẹ́ ká fi kà tẹ́ lórí, yóò parapara, yóò yí paradà, yóò di subscribe, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn. Aago yẹn á yí padà, á di aago mẹ́ta wá tò wá látòkè, ẹ jẹ́ ká fọwọ́ tẹ títí òkè rẹ̀ yẹn nípa ti gba notification yẹn, ọ̀fẹ́ ló bá dé, subscribe ọ̀fẹ́ ló bá dé. So ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé wọ́n máa ń jáwó lórí subscribe, rárá, wọn kì í jáwó lórí ti membership, super thanks àti Premier Go iná ti ń jáwó, mi ò kí ń parọ́ fún ẹ. So ti subscribe àti notification ọ̀fẹ́ ló bá dé. So ẹ jẹ́ ká subscribe ká lè rí àwọn fíìmù tá a ti ṣe sẹ́yìn yẹn, ni wípé gbogbo àwọn fíìmù tá a ti ṣe sẹ́yìn, tẹ́ bá wò wọ́n lọ ní fíìmù tuntun yóò yẹ, nítorí pé part 3 lélẹ́yìí, apá kẹta òun lélẹ́yìí, àṣírí òkú apá kẹta. So a ṣe lórí bàbá wa Síkírù Adétọ̀nà, bàbá wa Àwùjalẹ̀ tìlú Ìjẹ̀bú tí wọ́n wàjà. Ẹ rí i pé àwọn mùsùlùmí ni wọ́n sin òkú bàbá, but àwọn oníṣẹ̀ṣe ní bàbá ò tí ì wàjà pó níbi tí bàbá lọ dúró sí báyìí, pé bàbá ò tí ì rí àjà yẹn gangan wọ̀. Ọ̀rẹ́ lórí ẹ̀ náà la tún fẹ́ sọ. Ẹ rí i pé a ti sọ̀rọ̀ lórí part 1, torí kí fíìmù yóò lè yé wa, a cut ẹ̀ short short so that a fi lè gbádùn part 3 yìí dáadáa. Àwọn oníṣẹ̀ṣe wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn wípé àwọn mùsùlùmí yan àwọn jẹ ni wípé òkú bàbá wa Síkírù, ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, pé àwọn ló yẹ káwọn sin òkú rẹ̀, pé kò ń ṣe àwọn mùsùlùmí. Dó àwọn náà sọ pẹ̀lú ẹnu ara wọn wípé kó tó di pé bàbá kú, wọ́n lọ ṣe òfin kan, bóyá nílé àjùmọ̀ aṣòfin ni mi mọ àárín yẹn. Bọ̀tẹ́ bá wo àwọn fíìmù tí mo ti ṣe sẹ́yìn, ẹ máa bá àwọn fíìmù yẹn pàdé mẹ́ta, àwọn gangan fẹnu ara wọn sọ̀rọ̀ ńbẹ̀ wípé àwọn kan ni wọ́n pè, pé àwọn tó jẹ́ practitioner ni wọ́n pè, kì í ṣe oníṣẹ̀ṣe gidi ni ó wà pẹ̀lú wọn. So níbi fíìmù alákọ̀ọ́kọ́ nìyẹn. Dẹ́lẹ́kejì ni wípé òkú tí wọ́n sin yẹn ń sìn, àwọn mùsùlùmí sọ wípé òkú mùsùlùmí o ní ti tọba o, àwọn làwọn máa sin. Àbí bí ó ká tẹ̀ pé kò lọ bẹ́ẹ̀, pé èyí tí bàbá wa Síkírù Adétọ̀nà tó ti sáìn kalẹ̀ wípé tóun bá kú, àwọn mùsùlùmí ni kí wọ́n fi sin òkú òun. Bọ̀ bí mo tún ṣe ń gbọ́, wọ́n ní a ti ṣe ní òfin wípé àwọn bí ẹni tó bá ọba tó bá wà lórí oyè, ẹ̀sìn tó bá wà ní kí wọ́n fi sin ọba yẹn. Ẹ rí i pé mo á sọ ń bẹ̀ wípé ṣe bọ́ lọ́nà tí wọ́n gbà wọlé, àwọn tó gba ọ̀nà ṣẹ̀ṣẹ̀ wọlé sí ààfin. So ìgbà tí wọ́n bá wá kú, tí wọ́n fẹ́ sin òkú wọn, tí àwọn mùsùlùmí lọ sin òkú yẹn, ẹ rí i wípé àwọn oníṣẹ̀ṣe kígbe síta pé wọ́n yàn àwọn jẹ ni. Then a sọ ní part 2 wípé ó ní agbára tọ́lọ́run fún oníkálukú kó tó di pé àwọn oníṣẹ̀ṣe máa parí ètò ìsìnkú lórí ọba, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń sọ síta tá à ń gbọ́. Ẹ tí n bá ṣe àṣìṣe, ẹ̀yin oníṣẹ̀ṣe dákun ẹ̀kọ́ rẹ̀, nítorí pé àtúnṣe là ń wá, àtúnṣe là ń wá. Àsọ láti pé ká dá ìjà sílẹ̀, àsọ pé láti pé ká sì ṣe jàǹdùkú, àdẹ fi yọ ẹnì kankan, torí pé program tèmi èmi ń ṣe láti fi jẹ́ pé kí ojútùú kó wá sílẹ̀ Yorùbá, kí èdè àìyedè tí ń dìjà láàrin wa, kí gbogbo ẹ̀ dópin, kó jẹ́ wípé a lè gbọ́ra wa yé, torí pé a kì í ṣe ẹlẹ́sìn kan, ẹlẹ́sìn mẹ́ta yẹn ni wá. So èmi ń sọ níbi fíìmù part 2 wípé ó ní agbára tí Ọlọ́run fún oníkálukú nínú ẹ̀sìn rẹ̀. Ẹ rí wípé tá ò bá ní tara wa jẹ.
Ọlọ́run fún mùsùlùmí láwọn agbára tiwọn, Ọlọ́run fún àwọn Kìrìsìtẹ́nì lágbára tiwọn, bẹ́ẹ̀ ló fún àwọn oníṣẹ̀ṣe náà. Ó fún àwọn oníṣẹ̀ṣe náà lágbára tiwọn. Ẹ dẹ̀ rí i pé níbi ìsìnkú àwọn oníṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí wọ́n ṣe là á kalẹ̀, wọ́n láwọn ó fáwọn Kìrìsìtẹ́nì láàyè kan ṣàdúrà fún ọba, àwọn ó fáwọn mùsùlùmí láàyè kí wọ́n ṣàdúrà fọba, wá tó di pé àwọn lọ parí gbogbo àdúrà yẹn nílànà ìṣẹ̀ṣe, kó tó di pé àwọn ó sin ọba yẹn. Gẹ́gẹ́ bá a ti ṣe gbọ́ táwọn èèyàn ń sọ látàyébáyé wípé wọ́n máa ń gé orí ọba ni, wọ́n máa ń gẹ́sì ọba ni, wọ́n máa ń ṣe wọ́n máa ń sẹ́yìn ni. Kódà wọ́n ní ọkàn ọba pé wọ́n ó sè jẹ fún ọba tuntun bá fẹ́ jẹ ní ìpèbí ni. Táwọn oníṣẹ̀ṣe sì takò wípé rárá, kò rí bẹ́ẹ̀. Wọ́n ń sọ nítorí wípé wọn kò rí àṣírí ohun tó ń ṣẹlẹ̀ ní ìpẹ̀bí. Wọ́n ń sọ nítorí pé wọn kì í wọn rí àṣírí ohun tó ń ṣẹlẹ̀ táwọn bá fẹ́ sin ọba lọ́nà ìṣẹ̀ṣe, torí pé àwọn nìkan làwọn wà ń bẹ̀. Ẹ dẹ̀ rí i pé gẹ́gẹ́ bí mo ṣe sọ níbi fíìmù part two wípé ẹnu àwọn oníṣẹ̀ṣe bò ju gbogbo ẹ̀sìn lọ. Gbogbo nǹkan táwọn bá ṣe, àṣírí wà ń bẹ̀. Ní tí wọ́n bá ní àṣírí ni, àṣírí ló jẹ́. Ní tí wọ́n bá ní kí wọ́n tú síta làwọn ń tú síta. Kò dàbí àwa mùsùlùmí àti Kìrìsìtẹ́nì tó pé ẹnu wa kò bò. Gbogbo tá a bá ń ṣe náà ni àgbáyé ń gbọ́ lórí rẹ̀. So làwọn fi wá ń sọ wípé bóyá nítorí pé wọn ò mọ rí àṣírí ohun táwọn ń ṣe ńlọ́fà tí wọ́n fi ń sọ oríṣiríṣi. Kódà wọ́n lọ́ba kan gan sọ wípé wọ́n tún máa ń ṣètò wípé ọba ń yáná, tí wọ́n hàǹgì ọba sókè, tí wọ́n dáná sí i ní abẹ́ lẹ́ni tó ti kú. Ní wọ́n fi sọ pé ìgbà tọ́bọ̀ yáná láàyè, báwo ló ṣe wá lè yáná nígbà tí ó kú? Kí nìyẹn túmọ̀ sí pé gbogbo ẹ̀ wọ́n kàn sọ àwísọ ni pé kò rí bẹ́ẹ̀. Ó jẹ́ ní tí àwọn oníṣẹ̀ṣe sọ níbi part two nìyẹn. Then tá a bá wá subscribe sórí fíìmù yẹn, sí lórí fíìmù yìí, tá a bá subscribe, tá a tẹ notification button, ká wá padà sẹ́yìn, ká rí tá a bá ti subscribe yẹn, á rí channel yẹn wọ̀, so that á rí gbogbo àwọn videos tá a ti ṣe. Á wá wo part one, á wo part two, ẹ wo part three rẹ̀. Ẹ wá wo àwọn videos tí mo ṣe sẹ́yìn, tí mo ṣe, tí mo ṣe lọ, tí mo ṣe lọ sẹ́yìn, jẹ́ ká wò wọ́n lọ gbà. Tá a bá wá wò wọ́n lọ gbà, fíìmù yóò wá yé wa dáadáa, torí pé àwọn fíìmù tèmi ń ṣe jáde, mò ń ṣe láti pé ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Mò ń ṣe láti gbọ́ wípé àwọn fíìmù yìí ò ní tí tá yóò fi parẹ́. Tọ́lọ́run bá ní kí YouTube ó parẹ́ o, wọn ò ní parẹ́, torí wípé èmi ò dúró pé ẹ̀sìn kan ni mò ń sìn. Mi ì dẹ̀ support ẹ̀sìn kankan, mi ì dẹ̀ support ìlú kankan, mi ì dẹ̀ support ọba kankan, mi ì support oníṣẹ̀ṣe tàbí Kìrìsìtẹ́nì tàbí mùsùlùmí. Èmi ń ṣe ẹ̀, mò ń gbé àwọn fídíò tèmi jáde on a neutral ground. Ọ̀nà tèmi gbà rí, ọ̀nà bẹ́ẹ̀ náà mo dẹ̀ ń gbà sọ. Bí ó ti ṣe rí gẹ́lẹ́ lèmi ṣe ń gbé kalẹ̀, so that igun tó bá fì sí kò kan èmi, torí wípé bóyá ṣe rí lèmi ń gbé kalẹ̀. Dẹ̀ ń lábẹ́ bá ti lè wò wípé bóyá ó tọ́ tàbí ó yẹ kí nǹkan ó rí, òun lèmi fi ń gbé program tèmi kalẹ̀. So mi ì dẹ̀ ṣègbè lẹ́yìn anybody. Bí Ọlọ́run ṣe fẹ́mi lọ́pọlọ tèmi ni mo fi ń ṣe, torí wípé gbogbo ohun tèmi gbé channel tèmi lẹ̀ fún ni wípé bílẹ̀ Yorùbá ó ṣe tòrò, bí ó ṣe dàgbàsókè. Then àwọn nǹkan tó mẹ́hẹ nílẹ̀ Yorùbá, ọgbọ́n wo la fẹ́ dá sí i tí àgbọ́ yóò fi wà? Tó bá jẹ́ pé nípa tẹ̀sìn ni, ṣe mọ̀ pé ẹ̀sìn mẹ́ta ló wà nílẹ̀ Yorùbá? Tí ẹ̀sìn kan bá wá múra kankan, tó múra kankan pé òun fẹ́ jọba lórí àwọn ẹ̀sìn yòókù, èmi ò rò pé ó lè ṣeé ṣe. Àwọn oníṣẹ̀ṣe ò lè ever dìde láyé ipá àwọn fẹ́ jọ̀gá lórí gbogbo ẹ̀sìn yòókù, kò possible. At the same time, àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì náà ò lè dìde wípé àwọn fẹ́ jọ̀gá lórí oníṣẹ̀ṣe, lórí mùsùlùmí, kò lè ṣeé ṣe. Bákan náà wá ní àwọn mùsùlùmí náà ò lè dìde kí wọ́n á tàyẹ̀ kàǹkà wípé ẹ̀sìn Kìrìsìtẹ́nì o, ẹ̀sìn oníṣẹ̀ṣe, àwọn jọba lórí wọn, àwọn jọ̀gá gbogbo everybody. Òǹkálukú wà ní ààyè tiẹ̀ ni, oníkálukú wà láàyè tiẹ̀ ni. Ó dẹ̀ ní tí oníkálukú dì mú. Ó ní ọ̀nà tí ẹ̀sìn kọ̀ọ̀kan ń gbà pé Ọlọ́run rẹ̀, ọlọ́nà tí ẹ̀sìn kọ̀ọ̀kan ń gbà ṣẹ̀sìn. So mùsùlùmí lè sọ wípé eléyìí ọ̀dà, kí Kìrìsìtẹ́nì sọ pé eléyìí ọ̀dà, káwọn oníṣẹ̀ṣe gan sọ pé eléyìí ọ̀dà. Àwọn làwọn ń sọ bẹ́ẹ̀. Ọlọ́run tó dá gbogbo wa sáyé, tó dá ẹ̀sìn, àwa kọ́ ló dá káká, àwa kọ́ ni ọpọlọ wa dá ẹ̀sìn sílẹ̀. Ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, Ọlọ́run ló gbé kalẹ̀. Ọlọ́run ni Ọlọ́run, torí pé ohun gbogbo láyè tó bá ń ṣẹlẹ̀, ká gbà wípé Ọlọ́run mọ̀ sí. Ohun tí a tọ́lọ́run ò mọ̀ sí ni ohun tí a ò mọ̀. So tó bá wá ń ṣẹlẹ̀ láyé, tá a dẹ̀ rí pé àwọn kan ní í ṣe, ọpọlọ wọn kọ́ ló lọ bẹ̀, Ọlọ́run náà ló gbin ọpọlọ yẹn síbẹ̀. Ó dẹ̀ ní tọ́lọ́run fẹ́ fi fàyọ, ó ní tí Ọlọ́run fẹ́ fi ṣe kó tó di pé ó dá oníkálukú sáàyè tó bá. Dẹ̀ pàápàá jùlọ, tá a bá wò lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tá a ní parọ́, gbogbo àwa tá a múra kankan, ẹ̀sìn Christianity ló dáa jù. Gbogbo àwa tá a múra kankan, ẹ̀sìn ìṣẹ̀ṣe ló láyé, òun ló dáa jù. Gbogbo àwa tá a múra kankan yìí pé Kò sí bó ṣe lè rí ọ̀run lẹ́yìn bá ti pé kò sí bó ṣe lè rí àlìjẹ́nnà bí kì í bá ṣe wípé o ṣẹ̀sìn Islam. Tá a bá wá wò dáadáa, tá a bá wò dáadáa láì ní parọ́, ó wá jẹ́ wípé gbogbo wa pátá, 98%, between 95 and 98% ni wọ́n bí sínú ẹ̀sìn tí à ń ṣe lọ́wọ́. Between, ẹ má bínú torí Ọlọ́run o, fáànù ti kú ni, so fóònù yìí dẹ̀ ti gbóná, tí ń ṣe látàárọ̀, mo ní fàtẹ́gùn sí, so ìmọ̀ bá gbógàmù lẹ́mọ̀ fàtẹ́gùn báyìí náà pẹ̀lú ọwọ́. Fáànù ti kú, sólà iná sólà yẹn ti kú mbẹ́. So gbọ́n fẹ́ fàyọ ni wípé ẹ̀sìn tí oníkálukú bára rẹ̀ òun là ń ṣe jù. Àwọn tó jẹ́ Kìrìsìtẹ́nì lọ́jọ́ òní, tó jẹ́ pásítọ̀, tó jẹ́ àgbàlagbà pásítọ̀ tó ti pẹ́nu sẹ́yìn, tó jẹ́ pé inú ẹ̀sìn Islam náà ni wọ́n bí wọn sí, ẹ̀sìn Islam wọ́n mọ̀ ṣe. Àwọn tó jẹ́ ìmáàmù mọ́ṣáláṣí, tó jẹ́ àfáà mùsùlùmí, tó bá jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn inú ìṣẹ̀ṣe wọn bí wọn sí, ìṣẹ̀ṣe náà ọ̀pọ̀lọpọ̀ wọn ṣe dì sí. Àwọn tó dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, ká pé inú ẹ̀sìn Christianity tàbí inú ẹ̀sìn Islam ni wọ́n bí wọn sí, iná ọ̀pọ̀lọpọ̀ wọn mọ̀ sí. So wọ́n á jẹ́ wípé táwọn mùsùlùmí ò bá sọ̀rọ̀, wọn á ní àwọn dúpẹ́ wípé Ọlọ́run dá wọn sínú ẹ̀sìn Islam, wọ́n bí àwọn sínú rẹ̀. Sẹ́mọ̀ pé wọ́n ń fẹ̀sìn wọn yẹn gàn nìyẹn, wípé ẹ̀sìn tàwọn dá wọn lójú ọ̀dà. Then at the same time, ẹ̀ lè blame wọn, ẹ̀ lè dá wọn lẹ́bi rárá, ẹ̀ sì lè bú wọn, wọ́n ẹ̀ lè fi wọn sí ẹ̀yẹ. At the same time, Christian náà, àwọn náà sọ wípé àwọn dúpẹ́ fún Jesus Christ, wípé inú ẹ̀sìn tí wọ́n bí àwọn sí gangan ẹni ọ̀nà òtítọ́ àti ọ̀nà ìyè, pé ẹnikẹ́ni kì yóò fojú kan bàbá láìsí pàṣẹ Kristi. Ṣé mi ò sì tẹ́ mi ò sì wí tóbi? Torí Christian kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi ń bí, pásítọ̀ kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi. So ẹ rí i pé àwọn Kìrìsìtẹ́nì náà wọ́n gbà yí pé láìsí pé ẹ bá lọ ṣọ́ọ̀ṣì àti fojú kan Ọlọ́run lọ́run pé kò sáàyè. Tá a bá wá wo àwọn oníṣẹ̀ṣe náà, á rí wípé Elédùmarè, Elédùà táwọn náà ń pè, Ọ̀rúnmìlà bàbá Àgbọnnìrègún, gbogbo táwọn náà ń pè, ó dá wọn lójú wípé láìsí pé ẹ bá tọ ọ̀nà ìṣẹ̀ṣe àti rọrùn gidi ọmọ fẹ́ hà. Sáwárí wípé oníkálukú ló gbàgbọ́ lórí ọ̀nà rẹ̀, oníkálukú ló di ẹ̀sìn rẹ̀ mú ṣinṣin. Ẹni tó bá wá ṣèmẹ́lẹ́ pẹ̀lú ẹ̀sìn rẹ̀, ẹni tó bá ṣe yọ́bọ̀yọ̀bọ pẹ̀lú ẹ̀sìn rẹ̀, òun lèmi fẹ́ lè rí pé ọlẹ́jọ́ wájú Ọlọ́run, torí pé kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà, kò sẹ́ni tó lè sọ pàtó wípé ẹ̀sìn tí ó wà lìjẹ́ náà lélẹ́yìí. Bí ìwé tí wá ṣe proof wípé àwa la wà lìjẹ́ náà, àwọn Christian náà tí wọ́n bá sọ tiwọn, wọn làwọn làwọn wọ paradíṣe. Táwọn oníṣẹ̀ṣe náà bá sọ tiwọn, àwọn náà ní àwọn làwọn ò ríjọba ọ̀run wọ̀. Mùsùlùmí náà sọ tiwọn wípé à láìsí pé forí balẹ̀ ó ń kírun àti wà lìjẹ́ náà yìí sí o. Ẹ wàá rí wípé tó ń kálukú dì mú ọjọ́ lójú, tó ń kálukú dì mú jọ lójú o, ó dẹ̀ jẹ́ lógún. So ìdí tó fà á nìyẹn tó ń kálukú fi ń jìjà du ẹ̀sìn rẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká ṣàkíyèsí nǹkan kan. Àwa ọmọ ilẹ̀ Yorùbá, àwa ọmọ bíbí ilẹ̀ Yorùbá, àwa ọmọ Yorùbá gangan, kí ló dé tá a ní sùúrù fúnra wa? Kí ló dé tí a mọ̀ gbà fúnra wa? Kí ló dé tó jẹ́ wípé ààyè tá a bá rí wípé Kìrìsìtẹ́nì ló ní, kí ló dé táwa mùsùlùmí ọgbà? Kí ló dé táwọn oníṣẹ̀ṣe ọgbà fún wọn? Ààyè tá a bá rí wípé Kìrìsìtẹ́nì ló ní, àwa mùsùlùmí ló ní, kí ló dé táwọn oníṣẹ̀ṣe àti Kìrìsìtẹ́nì ọgbà? Ààyè tó bá jẹ́ toníṣẹ̀ṣe, kí ló dé tí mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ọgbà fún wọn? Ààyè tó bá jẹ́ ti Kìrìsìtẹ́nì, kí ló dé tí mùsùlùmí àti oníṣẹ̀ṣe ń bá wọn dù? Ẹ wá rí wípé tá a bá wá fura sí i, à ń jowú ẹ̀sìn ara wa. Ìyẹn àkọ́kọ́. Lẹ́lẹ́kejì ni wípé a tún nígbàgbọ́ wípé ẹ̀sìn tèmi ọ ẹ̀sìn tiwa ìní gbogbo ayé gbọ́dọ̀ change sí. Ǹjọ́ wa rọrùn? Kò rọrùn. Ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká parọ́, kò rọrùn rárá. Ọlọ́run tó dá wa sáyé, tó sì dá àwọn ẹ̀sìn yìí, ó ní ẹni tó fẹ́ fi fàyọ. Ẹni tó Ọlọ́run bá nífẹ̀ẹ́ jù láyé, tó nífẹ̀ẹ́ ni ẹni tó rí Ọlọ́run bá fira ẹ̀ hàn, tó wá mú láti bí ẹ̀sìn tí wọ́n bí sí yẹn, tó ní nǹkan kan tó rí, tó lápẹẹrẹ tọ́lọ́run fi hàn wípé kó kúrò nú ẹ̀, kó bọ́ sínú ẹ̀sìn kan báyìí, òun ló wá lè fọ́ sọ̀yà wípé ẹ̀sìn tó wu òun tàbí ẹ̀sìn tọ́lọ́run direct òun lòun ṣe. But bí kì í bá ṣe bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa nú ẹ̀sìn tí wọ́n bí wa sí la wà. Ó ní wọ́n fi kọ́ wa láti ìpìlẹ̀ kó tó di pé ọpọlọ wa mature, kó tó di pé ọpọlọ wa ní làákàyè, làákàyè wa sọjí, wọ́n ti rì wá bọnú ẹ̀sìn tí wọ́n bí wa sí yẹn. Tá a bá wá rí àwọn tí ó kúrò nínú ẹ̀sìn yẹn tí wọ́n lọ gba ẹ̀sìn míì, ẹ rí i pé wọn ò pọ̀. Tá a bá wo ní 100% nínú ẹ̀sìn kọ̀ọ̀kan, ó fẹ́ mọ́ ju nǹkan bíi between 5 and 8% Tó kúrò nínú ẹ̀sìn tí wọ́n bí sí, tó lọ faramọ́ ẹ̀sìn míì. Kódà ẹ tún ṣeéṣe ńgbà míì tó jẹ́ wípé ẹlòmíì ó rò pé ẹ̀sìn tóun ń wò pé yóò rọjú fóun, tó bá tún wá débẹ̀ yóò tún wá kábàámọ̀ yìí pé à ta ló ní kí n kúrò nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí mo lọ nínú ẹ̀sìn Ìsìláàmù? Jàgídíjàgan wọn pọ̀, yóò tún padà. Dẹni tó jẹ́ mùsùlùmí gbà míì tí wọ́n ṣe nínú ẹ̀sìn Ìsìláàmù ọ̀bá tẹ́ lọ́rùn, tó lọ join Christianity, yóò tún wá wò wípé ẹ márùn lẹ́ ń kírun bí ẹ̀sìn Ìsìláàmù tóun wò pé ó kìsìkì ó ti ńlá. Ìgbọ́n bá wọ chọ́ọ̀chì lóòjọ́ Sunday tí wọ́n wọ ọbẹ̀ látàárọ̀ tí ó kú òun bẹ̀ títí aago 4 ọ̀sán ni ó gbà pé kàkí no be leather, ó ẹ̀sìn kọ̀ọ̀kan ló le, ó ní bí ẹ̀sìn kọ̀ọ̀kan rọ̀ sí. Ẹwà rí yẹn sí yìí, ẹlòmíì ò tún wá padà sẹ́sìn Islam pé à ṣé báyìí márùn-ún tiwa ṣe bó sì tún ní gáàpù, á sì kàn dájí, yóò tún máa tó bí aago 7 àtúnṣe kan, yóò ta aago 4 àtúnṣe kan, yóò ta aago 7 àṣe kan, yóò ta aago 8 àṣe kan, á sùn wọ́ọ́rọ́wọ́. Ẹni tó kú ònú ẹ̀sìn Islam tó lọ tọrùn bọ̀ ẹ̀sìn Christianity, tí wọ́n bá tún ní èwo lẹ́ ń pè tẹ̀ mọ́ sí lálẹ́ nù tóbi, èyí tẹ̀ mọ́ sí lálẹ́ yẹn, kí lẹ̀ mọ́ ń pè tẹ̀ mọ́ lọ gbàdúrà rẹ̀ tí a tún ní sòrò tún yá. Ẹni tó ti ṣiṣẹ́ látàárọ̀ dalẹ́ tó ti rẹ̀ ẹ́ ní pásítọ̀ bá tún pè tọ́ ẹ má gbàgbé sòrò o. Ṣe mọ̀ wípé tí ó bá mọ́ra tẹ́lẹ̀ pé ẹni tí ń ṣe àdúrà lóru lóru, ìṣòro lè mọ́ra, yóò padà padà sínú ẹ̀sìn Islam. And at the same time, Kristẹni tó wò wípé wàhálà ká lọ chọ́ọ̀chì láàárọ̀ ká dé lálẹ́ ti pọ̀jù, sóòrù sóòrù, tó kú òun bẹ̀ tó lọ nú ẹ̀sìn ìṣẹ̀ṣe tí ó sì wádìí dáadáa, ìgbọ́ bá tún dénú ẹ̀sìn ìṣẹ̀ṣe, yóò rí i pé ìjọsìn tí wọ́n ń gbà míì ó tún lè má fẹ́ bóun lára mu, á tún fẹ́ padà sínú ẹ̀sìn Christianity. Ìdẹ̀ báwọn míì lára mu tẹ́pẹ́ tí wọ́n bá kú nínú ẹ̀sìn kan, wọ́n bọ́ nù kejì, wọn ní change mọ́, ibẹ̀ wọn kú sí ẹ̀wà rí yẹn. So tẹ́mi wọ́n ń gbìyànjú láti fà wọ́n ni pé àgbọ́yé gbọ́dọ̀ wà láàrin wa nílẹ̀ Yorùbá, torí pé ọmọ ìyá kan náà ń gbogbo wa. Tó bá ṣeé ṣe fún ìmọ̀ bí mo ti fẹ́ gbọ́rọ̀ yẹn kalẹ̀ kọ́ mọ́ túmọ̀ sí pé àbí ń bá àwọn kan jà ni. Tó bá ṣeé ṣe, tó bá jẹ́ pé ó wu Ọlọ́run wá lẹ́mìí ara rẹ̀ wípé ẹ̀sìn kan ní ń fẹ́, àwa kọ́ la kọ́ Ọlọ́run yá, àwa kọ́ la máa kọ́ Ọlọ́run. Ọlọ́run ti mọ ọ̀nà tó máa gbàgbé kalẹ̀ tó jẹ́ pé ẹ̀sìn ẹyọ kan ló máa wà. Bẹ́ẹ̀ Ọlọ́run tó gbé ẹ̀sìn mẹ́ta kalẹ̀ dẹ́ wọ́n lọ́dọ̀ wa ń bí ló ti pé mẹ́ta o. Wọ́n nílùú mi ò pé 10, ẹ̀sìn pé 30 lórílẹ̀‐èdè míì. Torí tiwa ń bí ìyá tó ń jà síra ń bára wa dùn. Ibi tí ẹ̀sìn bá ti ń lọ bí 40, 30, tí ẹ̀sìn ń lọ bí 15, ẹ̀sìn wo ló wàá dojúkọ ẹ̀sìn 14 tí ó lóun fẹ́ wo ẹ̀sìn 14 pé tí wọ́n ti ọ̀tẹ́ òun lọ́rùn? Ẹ̀gẹ́ta ní ẹ̀sìn. Ṣùgbọ́n náà tún kẹwàá nílẹ̀ Yorùbá bí tẹ́ pé ọ̀pọ̀ ju bó ṣe yẹ lọ, so understanding ló wá wà. Gẹ́gẹ́ bí n táwa ń bá bọ̀ wá, a rí wípé níbi part two, ìrírí tí mo rí pẹ̀lú àwọn fíìmù Yorùbá tá a máa ń wò, torí wọ́n ní gbogbo ẹ̀ náà kọ́ lóòótọ́ o. Ibi fíìmù Yorùbá tá à ń sọ tó máa ń sọ ìtàn Yorùbá yẹn, gbogbo ẹ̀ kọ́ lóòótọ́ o, pé ọba kan fẹ́ kú, wọ́n ní kó mọ́mọ rẹ̀ kó fi rúbọ. Ìlú wo ni? Mo ti wo fíìmù ara àwọn èèyàn wa kan tó jẹ́ bí ọ̀gá mi tó ní kún ọ́ sọ̀lú tí wọ́n ti fọmọ ọba rúbọ. Pé àwọn tí máa kọ ìtàn Yorùbá tí a fi ń ṣe fídíò yẹn pé mẹ́wàá wọ́n ń dálẹ̀ o, àwọn ń kọ́ láti fi pa owó ni, dẹ̀ wọ́n ń kọ àwọn nǹkan yìí láti fi jẹ́ wípé bí ìgbà téèyàn fi ń ìmọ̀ bí mo tiẹ̀ ti fẹ́ tí mo lè sọ̀túnmọ́ rẹ̀, torí pé wọ́n lọ́pọ̀lọpọ̀ nǹkan ò ṣẹlẹ̀ táwọn onífídíò yìí fi gbé jáde pọ̀ ṣẹlẹ̀ wípé ńgbà tí ọba kan tí wọ́n fẹ́ tẹ̀lú kan tí wọ́n ń wò pé ìlú kò lè dẹ̀ dáadáa, gbogbo lè dá, ọmọ márùn-ún lọ́ba bí, wọ́n ní kí wọ́n pa mẹ́rin ńbẹ̀ kí wọ́n fi rúbọ. Wọ́n ní rọ gbogbo ẹ̀, fíìmù tìrì kí gbogbo yẹn. Wọ́n ní ìlú tó bá ti ṣẹlẹ̀ kí wọ́n sọ̀lú yẹn. Ok, ta lọ́lọ́run ti sọ̀rọ̀ lórí ẹ̀rí pé ìlú táwọn nǹkan yẹn bá ti ṣẹlẹ̀ kí wọ́n dákọ̀ ọba àwọn, kí wọ́n dákọ̀ àwọn ọmọ rẹ̀, kí wọ́n dákọ̀ ìlú yẹn? Kò sẹ́nì kankan tó lè sọ bẹ́ẹ̀. Ẹ̀gẹ́ ti bẹ́ẹ̀ yẹn sìn à ń gbogbo ìlú tó jẹ́lẹ̀ Yorùbá láyé ìjọ́hun, gbogbo ẹ̀ ló nítàn. Ẹ̀gẹ́ tà ní yẹn sìn yìí. So bí wọ́n ti wá ń rá àwọn sítórì tí wọ́n ń kọ, ìgbà tí ìyàwó ọba kan fẹ́ bímọ tó di pọ́ rọbí rọbí kọ̀rọ̀ ọmọ bí, wọ́n ní wọ́n fọmọ kan rúbọ, wọ́n ní rọ̀ gbogbo ẹ̀. So wọ́n á fi ń yé wa wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa àwọn oníṣẹ̀ṣe, àwọn oníṣẹ̀ṣe wá ń deny pé a kò rí bẹ́ẹ̀. Ẹ dẹ̀ rí i pé ní tó bá mú yàn tako ọ̀rọ̀ kan pé kò rí bẹ́ẹ̀, ní tí wọ́n ń bí àwa ni pé tí wọ́n ń bí gbogbo ayé ni pé ẹ mú ẹ̀rí rẹ̀ wá, ẹ mú ẹ̀rí rẹ̀ wá. Àwọn ọ̀sọ́pẹ́sìn àwọn ló dáa jù.
Àwọn ò sọ pé àwọn nìkan làwọn wà lè jẹ́ náà, àwọn sọ pé wà, àwọn ò sọ pé yín, ṣùgbọ́n gbogbo ìtàn tí wọ́n ń sọ yìí kò rí bẹ́ẹ̀ rárá, pé kò rí bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí náà wọ́n á sọ pé ó láwọn fíìmù kan náà tí èmi náà ti wò tó jẹ́ wípé ó tiẹ̀ ṣẹlẹ̀ ní, ó ṣẹlẹ̀ ní ẹnìkan ṣaláìsí. Ìgbà tí wọ́n fẹ́ sìnkú rẹ̀, àwọn Kìrìsìtẹ́nì ni wọ́n láwọn oníṣẹ̀ṣe yọ síbẹ̀. Ṣùgbọ́n tí wọ́n yọ síbẹ̀, wọ́n láwọn Kìrìsìtẹ́nì ọgbà, àwọn oníṣẹ̀ṣe padà, wọn ò bá wọn fa wàhálà kankan. So wọ́n nígbà wọ́n ṣe tiwọn tán, wọ́n lẹ́yìn ọ̀rẹ́ yìí, bóyá lẹ́yìn ọ̀sẹ̀ kan, bóyá lẹ́yìn ọ̀sẹ̀ 2 ni wọ́n ní wọ́n padà lọ ṣe tiwọn. Bá a ṣe ń gbọ́ ńgbà yẹn, ó jẹ́ bí tó jáde ní part two. But part three ni mo fẹ́ ká gbéyẹ̀wò ni wípé mo wo fídíò kan, àfáà kan ló gbé jáde, torí fídíò tí mò ń ṣe yìí ń sìn ọ̀la ló yẹ kí n ṣe, ṣùgbọ́n mo máa ń wò pé kí fídíò yẹn kó má lọ lórí mi, ló jẹ́ kí n tẹ̀bàtì lálẹ́ pé kí n tó gbóò náà jáde títí àárọ̀ làkọ́ jáde. Àfáà yẹn sọ wípé n táwọn ń fẹ́ kó ṣẹlẹ̀, tàbí pé n táwọn ń fẹ́, tàbí pé n táwọn ń lérò pé ó yẹ kó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ bàbá wa Ọba Síkírù Adétọ̀nà Àwùjalẹ̀ tìjẹ̀bú Òde, wípé bàbá ti kọ ọ̀rọ̀ kalẹ̀ wípé táwọn bá kú, ọ̀nà ẹ̀sìn Islam táwọn sì ní kó fi sin àwọn. Wọ́n ní kọ́dà kọ̀ mọ́ bẹ́ẹ̀ nìkan o, wọ́n ti sọ fáwọn ẹbí wọn, wọ́n ní kọ̀ mọ́ bẹ́ẹ̀ nìkan o, wípé wọ́n ti ṣe ètò rẹ̀ lọ́dọ̀ ìjọba. Wọ́n ní Ilé Ìgbìmọ̀ Aṣòfin àbí nǹkan kan ṣàdárúkọ bẹ̀, wípé bẹ́ẹ̀ wọ́n ti pe àwọn èèyàn jọ tí wọ́n ti ṣe òfin rẹ̀, wípé ẹni ọba tó bá jẹ, bóyá ládùúgbò tí wọ́n ń bẹ̀ yẹn, bóyá gbogbo ilẹ̀ Yorùbá ni, mi ì gbọ́ àrùn yẹn yé, wípé ẹni ọba tó bá jẹ, tó bá ti kú, ẹ̀sìn tó bá yẹn bá ń ṣe ni kí wọ́n fi sín. So wọ́n náà ti fi ọwọ́ sí i. So làáfàá yẹn wá ń sọ wípé àwa mùsùlùmí pé a dúpẹ́ wípé a ti mú kan jẹ, a ti borí kan, torí wípé ìgbà tí tọba Síkírù Adétọ̀nà yẹn ti bọ́ sí i, tẹ́ pé mùsùlùmí ló sin òkú rẹ̀, kò yẹ kí àwa mùsùlùmí ká tún máa báwọn oníṣẹ̀ṣe jà, kò yẹ káwọn àáfàá mùsùlùmí ká tún máa bú àwọn oníṣẹ̀ṣe, kò yẹ kí àwọn àáfàá mùsùlùmí ká tún máa fi àwọn oníṣẹ̀ṣe ṣe yẹ̀yẹ́. Ó ní pọ́ìntì tí mo fẹ́ fàyọ o, ẹ jẹ́ ká farabalẹ̀ ká gbọ́ eléyìí, ẹ jẹ́ ká yọ ọ̀rọ̀ ẹ̀sìn kúrò ńbẹ̀, ká fi làákàyè tó ọ̀rọ̀ tẹ́ fẹ́ gbọ́ yìí, ká má wò wípé ẹ̀sìn kan ni mò ń ṣe òun ló dáa jù, ẹ̀sìn kan ń takò, ẹ jẹ́ ká gbé yẹn kalẹ̀. Bàbá yẹn wá ń sọ, àáfàá yẹn wá ń sọ̀tàn wípé láyé ìgbà Nábì Muhammad sallallahu alaihi wasallam yìí pé ìgbà tí wọ́n kúrò ní ìlú màmá wọn tí wọ́n lọ sí ìlú bàbá wọn, wọ́n ní ẹjọ́ kọ́ lọ lọ́dún kan, wọ́n ní wò jí wọ́n wọlé. Wọ́n nígbà wá dọdún kejì, wọ́n tún lọ, wọ́n wá jẹ́ wọ́n wọlé. Wọ́n ní wọlé tí wọ́n á wọlé síbẹ̀ pé ọ̀kan lára àwọn sàbí Ànábì Muhammad sallallahu alaihi wasallam wọ́n wá fọ ọ̀rọ̀ kan jáde fún àwọn aráàlú yẹn wípé àwọn ti dé, jídé táwọn sì wọ ìlú Mẹ́kà yìí, àwọn ṣe tán, ẹni tó bá gba ẹ̀sìn Ìsìláàmù ó wà láàyè ni, ẹni tí ò bá gbẹ̀sìn Ìsìláàmù o, àwọn onífojúrí wo. Wọ́n lára lára àwọn bólóyè ní bọ́ba àdúná wa gbọ́ mẹ́tẹ̀ẹ̀ní ẹ lọ sọ fọ́ba ni, wọ́n ní yẹn bá sáré wá jẹ̀jẹ̀ náà pé níbo ẹdẹ táyìdé gbogbo adé fẹ́ pa ni. Wọ́n ní Ànábì Muhammad sallallahu alaihi wasallam ó wá lórí aká ìwọ̀n àfọ̀gbọ́n change ọ̀rọ̀ yẹn wípé kò rí bẹ́ẹ̀ yẹn. Ṣùgbọ́n táwọn ń sọ ni wípé wọ́n wá dárúkọ bàbá olóṣà kan bẹ̀ tó lórúkọ gan, tó popular, tó jẹ́ yẹn ńlá, pé ẹni táwọn bá lé tó bá yẹ sáà di ẹni yẹn, àwọn dáríjì láyé àti lálìkẹ́ àmọ́. Wọ́n tún dákọ ẹnìkan náà tó jẹ́ àwọn alágbára ní òòṣà wọn pé ẹni táwọn bá lé tó bá fi dé ọ̀dọ̀ ẹni yẹn tó sáà di sọ́dọ̀ rẹ̀, ipá àwọn dáríjì. Wọ́n wá dárúkọ àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n wọ́n dárúkọ nínú bàbá yẹn wá tù í pé àti pé wá táwọn wá yìí kò síjà o, kò síjà rárá, wọ́ọ́rọ́wọ́ ni àwọn wá, kò síjà, kò sí nǹkan kan, wọn kà kó ọmọ bá tiẹ̀ lọ. So wọ́n ní ẹ̀sìn àlàáfíà tí ànábì wa gbé wọ bẹ̀yẹn sallallahu alaihi wasallam, ìṣesí tí wọ́n ṣe ń bẹ̀ ní táwọn expect lọ́ọ̀ ni pé wọ́n á gbógun bá wọn. Gbọ̀gbà wọn wọlé tán, wọ́n rí wípé ọwọ́ ẹ̀rọ ni wọ́n fi ṣe gbogbo nǹkan, àlàáfíà ló bá dé, pé àwọn tó ti wá múra ogun pé wọ́n bọ̀ wá bá wọn jà ni, wọ́n wá ń fi mẹ́ta, mẹ́rin, márùn wọ́n fi ń wá fi ń wọnú ẹ̀sìn Islam. Ó wá ń yà wọ́n lẹ́nu wípé báwọn ṣe gúrò ẹni yìí bí ìpàtẹ́yàn ni, ṣùgbọ́n nígbà tó wá súnmọ́ àwọn, àwọn rí i pé àwọn ò gbọ́dọ̀ mọ sẹ́sìn Islam yìí, ẹ̀sìn tó dẹ̀ ẹ̀sìn àlàáfíà ni, kọ́dẹ̀ ẹni tó jẹ́ aṣíwájú wọn bẹ̀ yìí gan-an, ẹni tó ṣe kọ́ ìwà ni, ẹwà àárín yẹn. Nísìnyìí àáfàá yẹn tó wá tẹ̀síwájú, wọ́n ní bàbá ṣe wíìlì kalẹ̀ yẹn ọba Síkírù Adétọ̀nà pé ẹ̀sìn Islam ni kó sin àwọn, Ọlọ́run sì ní kó rí bẹ́ẹ̀.
Then kí ló yẹ káwọn àáfàá ò ṣe gan? Ṣé bá yẹ kí wọ́n dákẹ́ ẹnu wọn ni? Gbogbo wọ̀rẹ́fà wọ̀rẹ́fà tí àwọn oníṣẹ̀ṣe bá wá ń sọ, ó yẹ kó máa tù wọ́n nú ni pé kò rí bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ ká wora wa ṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan kan sí ilé kó gbẹ̀yìn ọ̀rọ̀ yẹn. Ṣùgbọ́n kàkà tí ó wàá fi rí bẹ́ẹ̀, ó wá jẹ́ pé wọ́n múra sí àwọn oníṣẹ̀ṣe, ó dọ̀rọ̀ yẹ̀yẹ́, ó dọ̀rọ̀ ẹ̀fẹ̀, ó dọ̀rọ̀ àbùkù. Wọ́n wá ní táwọn ń sọ nìyẹn o. Nísìnyìí, ìpìlẹ̀ nǹkan lèèyàn máa ń rí, èèyàn kì í mọ ibi tó máa hẹ́ẹ̀dì sí. Then àwọn oníṣẹ̀ṣe náà dẹ̀ ti sọ níbi part one wípé n tí wọ́n dáwọ́lé yìí pé kò dáa o, torí wípé tó bá jẹ́ ẹ̀tọ́ tàwọn tí mùsùlùmí bá gbà lọ́wọ́ àwọn, kárí pé kò lè dùn máwọn nú. So ọ̀nà tí ọba gbà wọlé, tó bá wá wọlé tán, tó lágbára ju àwọn lọ, tí wọ́n ń lọ́sẹ̀ mọ́jọba, tí ń lọ́sẹ̀ mọ́ gbogbo ẹ̀, tí wọ́n ń yí òfin ọ̀nà tó gbà wọ ààfin. Oníṣẹ̀ṣe ló sì láàfin, gẹ́gẹ́ báwọn ṣe ń sọ pé àwọn oníṣẹ̀ṣe làwọn láàfin o, àwọn làwọn sì ń fọba jẹ. Gbogbo ètò ètùtù ní ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n ń pè ní pẹ̀bí táwọn ń ṣe fọ́ba, oníṣẹ̀ṣe ní í ṣe. Oníṣẹ̀ṣe ní í ṣe, kì í ṣe mùsùlùmí, kì í sì ṣe Kìrìsìtẹ́nì. Èmi náà wá ronú lọ lóòótọ́ o. Nísìnyìí tí ọba bá kú, tí mùsùlùmí lọ wẹ òkú ọba, tó bá pé mùsùlùmí ni wọ́n tí wọ́n lọ wẹ̀, ṣé tí wọ́n bá fẹ́ fi ọba jẹ, tí wọ́n bá fẹ́ fọba míì jẹ nílùú yẹn, ṣé mùsùlùmí náà ni ó ṣèpẹ̀bí fún wọn? Torí àárín yẹn mi náà ń gbé yẹ̀wò wípé látayédáyé àwọn oníṣẹ̀ṣe wọ́n dẹ̀ máa sọ wípé ẹni tí ó bá lè ṣẹ̀ṣẹ̀ sí kó má jọba. Ìwọ tó bá ti mọ̀ pé kò tẹ́ lọ́rùn, mọ́ wulẹ̀ dédìí rẹ̀. A ti sọ ní part one and two pẹ́ni tí ó bá tẹ́ lọ́rùn, ẹ̀yin àwọn oníṣẹ̀ṣe ní sọ ọ́, kìí ṣèmi o. Pẹ́ni tí ó bá tẹ́ lọ́rùn, tó bá yí pé ẹ̀sìn Islam yìí ń ló múmú láyà òun, òun ò lè darapọ̀ mọ́ṣẹ̀ṣe. Ọ̀ ẹ̀sìn Christianity tá à ń sìn yìí ń ló múmú láyà òun, òun ò lè fi kalẹ̀, òun ò lè dara mọ́ṣẹ̀ṣe, kó wulẹ̀ mọ́ yọjú sọ́ba kó òun fẹ́ jọba, torí pé èyàn ò lè sùn kọ́ lálàá póun dádé òun dọba, kó sì díjọ́ kejì kọ́ba rẹ̀ láàfin kó máa pàṣẹ. Wọn ní kò rọrùn, kò ṣeé ṣe, ojú àlá nù, kì í sojú ayé. Ẹwà nìyẹn ń sìn báyìí. So wọ́n fi ń yé wa wípé nísìnyìí mùsùlùmí ló wẹ ọba Síkírù Adétọ́nà. Tí wọ́n bá wá fẹ́ jọba míì, ipa wo ni àwọn àáfàá fẹ́ kó nípa ọba jíjẹ? Làwọn oníṣẹ̀ṣe fi sọ wípé tọ̀ ní tí wọ́n dálẹ̀ yìí o, ní tí wọ́n gbẹ̀yìn rẹ̀ Ọlọ́run nìkan ló mọ̀. Kì í ṣe pé àwọn múra àjà o, wọn ò múra àjà rárá. Ṣùgbọ́n àwọn ń wò wípé gbogbo bó bá ṣe wọlé, ẹ̀yin náà sì pòwe lẹ̀ Yorùbá wípé ẹni tó mọ àtidé Olúnàgó onímàtí lọ rẹ̀. Abẹ́yìn bàbá náà kọ́ lẹ pòwe ni. Dẹ́ ẹni tí ó bá mọ̀ wípé òun ò lè ṣẹ̀ṣẹ̀ ṣe, wọ́n ní kèé débi ọba, ìyẹn ọba ilẹ̀ Yorùbá. Àṣọba tó jẹ́ wípé bí irú ọba Ìlọrin ń sìn yẹ́ rí i pé àwọn mùsùlùmí ní jọba ń bẹ̀, mùsùlùmí gbogbo Ìlọrin, àtìyá àti bàbá àtàwọn ọmọ àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ẹ rí i pé mùsùlùmí ni gbogbo wọn ń bẹ̀. So a fi lè fi ilẹ̀ Yorùbá, a lè fi wélù Ìlọrin, torí Ìlọrin sin ìṣesí rẹ̀ ti yàtọ̀ sí ti ilẹ̀ Yorùbá. Ẹwà nìyẹn. So bọ̀ ìlú tó bá jẹ́ wípé àwọn oníṣẹ̀ṣe ló fi ọba jẹ, àwọn ni wọ́n ṣe gbogbo ọ̀nà ni wọ́n rìn, ni wọ́n yẹ fáwò tí wọ́n fi jẹ ọba. Gbàtọ́ba yẹn wá dórí àléfà tán, gbogbo àdéhùn tó kọ́ bọ̀ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, gbogbo tó lòun faramọ́ pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe tó fi jọba, gbogbo ibi tí wọ́n mú un rìn tó gbà wípé kóun ó lè jọba, tó tẹ̀lé wọn, tó wá di wípé ó dórí ọba tán. Ṣe mọ̀ wípé ẹni tí bá ń wá ipò pírẹsidẹ́ǹtì tí ìbò tí ìyá, gbogbo ẹ̀ náà máa dọ̀bálẹ̀ fún. Bóró eku yọ dọ̀bálẹ̀ fún, ẹ dìbò fún mi nítorí Ọlọ́run o, torí ẹgbẹ́ ti mú un pò ní rẹpísẹ́ǹtì ẹgbẹ́ wọn. So àwọn kọ̀ọ̀kan tẹ́gbẹ́ mú yẹn ní pírẹsidẹ́ǹtì tí ó jẹ́ aṣojú wọn, tí wọ́n jọ contest pẹ̀lú àwọn yòókù, òun kálukú ní ọmọ dọ̀bálẹ̀ kiri. Wọ́n dọ̀bálẹ̀ fẹ́ eku, wọ́n dọ̀bálẹ̀ fajá, kọ́dẹ̀ mọ̀jẹ̀ ń tàn yín, wọ́n dọ̀bálẹ̀ fẹ́rà láti wí pé kán rójú rere àwọn èèyàn kó lè dìbò fún wọn. Ṣùgbọ́n ìdọ̀bálẹ̀ tó bá ń dọ̀bálẹ̀ kó tó dọba nígbà yóò sì wà lọ́mọ ọba. Tọ́lọ́run bá wá kẹ́ ẹ, tọ́lọ́run wà lẹ́yìn rẹ̀, tó rìn bàràbàràbàràbàrà, Ifá mu, ó rìn bàràbàràbàrà, ó kó ń pẹ̀kí ẹ̀yìn pẹ̀bí, ó rìn bàràbàràbàrà, ó gun orí àga bàbá rẹ̀, ó wà nínú ààfin pàṣẹ, ó ti ju gbogbo àwọn tó fi jọba lọ. Gbogbo àwọn tó dọ̀bálẹ̀ fún fá tí ń lọlé ẹlòmíì lóru, tí ń lọ ẹlòmíì lálẹ́, kódà tí ó bẹ ẹlòmíì lówó, wọ́n ní ra mọ́tò fáwọn míì. Ẹ̀ẹ́rì pọ́ ṣẹlẹ̀ ńlú Ọ̀yọ́, Ìlú Ọ̀yọ́ yìí kan náà, kó tó di pé gọ́fìnà wa fi bàbá wa Ọba Abdulhakeem Aláàfin of Ọ̀yọ́, kó tó di pé wọ́n á gbé wọn síbẹ̀, ẹ rí wípé wọ́n ní àwọn afọbajẹ, wọ́n ní millions náà ti gbà lọ́wọ́ ẹnìkan. Ní tí n sọ yé yín, mílíọ̀n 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 tó pọ̀ ní wọ́n ti gbà lọ́wọ́ ẹnìkan tí wọ́n ti há mọ́wọ́ wípé ifá fọ́re kọ̀ fọ́re òní fọ́ fọ́re fún ẹ̀wà rí yẹn. Èmi ò wá mọ bá sì rí yẹn ṣe tú tó fi di pọ́dọ̀dọ̀ gọ́fúnà. Mo rò pé náà wọ́n ní mo rò pé náà wọ́n ní gọ́fúnà wá yẹ̀wò wípé àwọn afọbajẹ yìí, mẹ́wàá ń bẹ lọ́wọ́ wọn o. Wọ́n ní wọ́n sì sọ, wọ́n ní wọ́n béèrè ipò tó wọ́n ní wọ́n jẹ́wọ́ ipò tọ́ ni wọ́n ti gba millions lọ́wọ́ ẹnìkan. So ẹni yẹn ṣe ṣe kọ́ tọ́ sí i, kọ́ máa wò pé kọ́ máa gbà mọ́ òun lọ́wọ́ ṣẹ̀kó lè rí bẹ́ẹ̀ lẹ́nu omi tó máa wò pé òun lòun ọ̀jẹ́ tó sì dá lójú pẹ́ tó òun ni. Ṣùgbọ́n tó wá lè máa bẹ̀rù wípé ẹlòmíì lè fọgbà lùmọ̀kọ́rọ́ ìgbà kọ́ máa náwó látàrí wípé kọ́ máa rẹni tí ó yí lẹ́sẹ̀ sẹ́yìn. Ìdẹ̀ ṣeéṣe kẹlòmíì jọ wọn ọba lóòótọ́ bọ̀, kó wo quality tóun ní, kó wo orúkọ tóun wà, kó wo orú bóun ṣe sìn lúbọ̀ látẹ̀yìn, kọ́kàn rẹ̀ ó máa sọ fún wípé à kò dájú wípé òun lè wọlé láàrin àwọn táwọn jọ ń du ọba. Ẹwà nìyẹn, kó wa máa ná owó fáwọn afọbajẹ lábẹ́lẹ̀, tàbí káwọn afọbajẹ gangan kò ó ṣèṣe wípé tọ̀, ẹ̀yin la ò kọ́ tọ́ sí, ẹ bá ti lè ṣe báyìí ṣe báyìí ṣe báyìí, kọ́sẹ̀ tọ́ fún wọn bọ̀ tí wọn wàá mọ ọ̀nà táṣìírí fi gbà tó fi tú fún gómìnà. Ẹwà nìyẹn, àṣírí tú tán. Gómìnà ò ṣe méjì kò ṣe méjì, gẹ́gẹ́ bí ọpọlọ àwọn àgbà, gẹ́gẹ́ bí onílàákàyè pàápàá, òun yàn lábẹ́lẹ̀ ọgbọba jáde. Ẹwà nìyẹn sìn ń wá ń ya àwọn afọbajẹ Ọ̀yọ́, ń yà wọ́n lẹ́nu wípé áá bóun gómìnà ó sì wá yan Aláàfin fún wa, ṣe bẹ́ẹ̀ ni à ń fẹ́ nì, ṣe bí kinní kan ṣe bí kinní kan, kó tó di pàṣírí wá tú pé tọ̀ ẹ̀ ló lẹ gbà lọ́wọ́ èèyàn tá lẹ gbowó lọ́wọ́ rẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ kọ́ bó sìn lú, tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ẹ fẹ́ kí ìlú Ọ̀yọ́ tòrò, kẹ́sì má gbàgbé inú ilẹ̀ Yorùbá ni ìlú Ọ̀yọ́ wà. Ìlú Ọ̀yọ́ tó wá wà nílẹ̀ Yorùbá, tẹ́ wá lọ gbé ọba tí kì Ọ̀yẹ́ kọ́ wà ńbẹ̀, tẹ́ gbé síbẹ̀, sẹ́ǹtò ilẹ̀ Yorùbá ni abẹ́ ń dàrú? Wọn lọ jẹ́ tí wọ́n ganú òkè, kò sẹ́ni tó lè dáhùn béèrè yẹn. Ẹ̀wà nìyẹn sì yìí. So ìyẹn lọ́fà tẹ́ fi ní pé ọba Ọ̀yọ́ látọwọ́ gómìnà ni ló ti wá. Kódà wọ́n ní àwọn kan ọgbà wípé rárá o, wọ́n bí ẹ pé wọ́n lẹ́jọ́ wà nǹkan tó àbí nǹkan kan. Èmi ò ráàrin yẹn dájú, tí n bá wá rí i, á ṣe fídíò lórí rẹ̀, á sì wádìí lórí ẹ̀. So gẹ́gẹ́ bí n táwọn ń sọ lọ nísìnyìí, tí ọba kan bá kú, tí àwọn mùsùlùmí lọ ṣe ayẹyẹ fún ayẹyẹ ìkẹyìn, tí ọba mi ọba wa jẹ, àwọn wo ni ó ṣe? Torí àwọn oníṣẹ̀ṣe ń pariwo wípé ẹ̀tọ́ àwọn ni ẹ gbà lọ́wọ́ àwọn yìí, ẹ̀tọ́ tàwọn ni wọ́n gbà yìí náà, pé òkú mélòó wọ́n ń sin inú mọ́ṣáláṣí táwọn yọjú bẹ́ẹ̀, òkú mélòó ni wọ́n gbé kalẹ̀ ní ṣọ́ọ̀ṣì táwọn kígbe eriwo yà àyàgbó àyàtọ̀. Àwọn èèyàn yọjú sí nǹkan tí ìbá kà wọ́n. Ṣùgbọ́n ti ààfin ilẹ̀ Yorùbá, wọn ló níṣẹ̀ṣe lónìí. Kì í ṣe pé àwọn fi ń parọ́, kì í ṣe pé àwọn fi ń ṣèké. Òǹkálukú ló ti mọ̀ láti ìṣẹ̀ǹbáyé wípé oníṣẹ̀ṣe ló ní ààfin, oníṣẹ̀ṣe sì ní ń fọba jẹ. Kódà bọ́bọ̀ ọba ṣe dáadáa tí wọ́n kìlọ̀ fún kìlọ̀ fún tí ọ̀gbọ́, oníṣẹ̀ṣe ní Ọ̀yọ́ kò ń bẹ̀. Ọjọ́ tí àwọn oníṣẹ̀ṣe ń sọ. Èmi náà wá rántí lóòótọ́, mo rántí lóòótọ́. Ẹ rí wípé nínú àwọn ìtàn tá a gbọ́ lẹ́nu àwọn bàbá wa tá a kà á nù ìwé aláwìyé, gbogbo ìgbà tílẹ̀ Yorùbá le kankan, èmi ò fi gbé lẹ́yìn ẹ̀sìn kankan o, mi ò gbé lẹ́yìn ẹ̀sìn kankan, torí ètò tèmi bó ti yẹ kó rí, bó ti yẹ kó lọ lèmi máa sọ. Ọ wá lè dá lójú ẹlòmíì, ó lè gbẹ̀yìn ẹtí ẹlòmíì lọ. Gbogbo tá à ń sọ ní ká fi kọ́gbọ́n, ká sì ṣe lọ́nà tílẹ̀ Yorùbá ó fi tòrò. Ẹ rí i pé gbà tí wọ́n nílẹ̀ Yorùbá láyé jọ́hun tí wọ́n ń dá ilẹ̀ Yorùbá kalẹ̀, wọ́n ní ogun pọ̀, wọ́n lógun pọ̀ gan o, ogun wájú, ogun lẹ́yìn ni, ogun lẹ́gbẹ̀ẹ́, ogun lọ́tùn. Wọ́n láwọn ìlú míì tá à ń gborúkọ wọ́n sì pé Ọ̀yọ́, Ọ̀yọ́ tó wà nínú tàn láyé jọ́hun, wọ́n ní kì í sọ̀yọ́ eléyìí, wọ́n ní kì í sọ̀yọ́ eléyìí. Tẹ́ bá tún gbọ́ ọkọ̀ ìlú mi pé ìlú báyìí tó lámìlaka tó ti dìlú ńlá, wọn á ní ẹlẹ́ẹ̀kẹrin tí wọ́n tẹ̀ nù. Ogun ló tú alákọ̀ọ́kọ́, ogun ló tú kejì, ogun ló tú kẹta, ẹlẹ́ẹ̀kẹrin leléyìí. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà ètùtù ni wọ́n ṣe kó tó di pé léyìí dúró. Láyé ìgbà yẹn náà wá rò lọ lóòótọ́, àwọn lèmáàmù mélòó ló jagun nígbà tá à ń wí yìí? Àwọn lèmáàmù mélòó ń lọ jagun tílẹ̀ Yorùbá fi dúró? Àwọn pásítọ̀ mélòó ló jagun tílẹ̀ Yorùbá fi dúró ńgbà yẹn?
Èmi náà wá rò lọ́bẹ̀ pé a ti gbọ́ rí bó tiẹ̀ pa kéré, torí níṣẹ́ àwọn oníṣẹ̀ṣe ń sọ wípé káfí ìlú Ògbómọ̀ṣọ́ wé. Ẹ̀rí kan ti ṣe fíìmù òun jáde, ó ti pẹ́ ti pẹ́ lẹ́gbàá tí èmi wọ pátá, fíìmù Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹ rí wípé ọ̀nà tí wọ́n gbà tádé fi dógbómọ̀ṣọ́, ẹ rí pé kì í sọ̀nà tọ́rọ̀ ni. Wọ́n lẹ́nìkan wà nílùú Ọ̀yọ́ tí ń pa Ọ̀yọ́ kíkankíkan, tágbára wọn ò sì ká, agbára ọba ọ̀ka, agbára wọn ìjòyè ọ̀ka. Àwọn tó jẹ́ alágbára ń lù gan, wọ́n ṣe láṣetì, wọn ò rí mú balẹ̀. Kó á tó di pẹ́ nìkan bí wọ́n lọ́sẹ̀ lÓgbómọ̀ṣọ́ ni o, wọ́n wá fi ránṣẹ́ sọ̀yọ́ wípé tọ̀ bígbà kan ní ẹ lọ ṣèdájọ́ kọ́, ẹ lọ ṣèdájọ́ kú fún bẹ́ẹ̀ kó kú. Ìgbòhún débẹ̀, wọ́n ń ròyìn wípé ìlú ń dàrú, àsìkò tí wọ́n wáyé bákan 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 nìkà á ìlú ó sì wá dàrú. Ta lẹni náà? Wọ́n dákọ rẹ̀ pé ń padà rántí gbogbo àdásá ti wo fídíò yẹn náà fi wá dárúkọ rẹ̀ pé òní ń dààmú ìlú, gbogbo ìlú lọ́pa tán, kọjá wọn lálàáfíà, kọjá wọn gbádùn. Tọ́bọ̀ wá rí bẹ́ẹ̀ ni sẹ́ẹ̀lì yọ̀ǹda kí n bá a jà? Àṣì á ní yọ̀ǹda sídìkú náà ní wá kú ń bí. Ẹwà nìyẹn o. Ẹni tí wọ́n ní kọ́ tí wọ́n fi ránṣẹ́ sílùú Ọ̀yọ́ pé kó lọ kú ń bẹ̀, ó wá tó bá kú mi pàdé ikú tó ju kú lọ. Táwọn aráàlú tó ti ń dààmú aráàlú, táwọn aráàlú òrójútu rẹ̀ pé ẹ fún mi léèyàn kan kó mú mi lọ́bẹ̀, kí n fojú kan báyìí, kí n bá jà, yín gé orí rẹ̀ wálé bí eré bí àwàdà. Wọ́n ní káwọn kan tẹ̀lé, wọ́n tẹ̀lé àwọn kan kan yẹ̀ dídì, wọ́n kan kan yẹ̀ dí ẹ̀yìn. Ṣùgbọ́n ẹ̀yìn ọ̀rẹ́ yìí wọ́n náà méjì kan tẹ̀lé, wọ́n débẹ̀, wọ́n fi hàn pé bí ọ wà nù ẹ̀yìn Ẹlẹ́mọ̀sọ́ no, yín padà rántí Ẹlẹ́mọ̀sọ́ ló lọ bẹ̀, yín padà rántí orúkọ Ìdágìrì, very good. Lẹ́nu kan ṣá, ìgbà wọn débẹ̀ wọn ò rí Ìdágìrì gẹ́gẹ́ bí alágbára tí wọ́n mú lọ. Òkè ọ̀fọ̀ bọnu, gbogbo ibi tó bá wà yá jáde kí n rí ẹ, ọ jáde. Òun rẹ́rìn kàkàkàkà pé ìwọ ni wọ́n rán wá, òótọ́ nǹkan kan bóun tó bóun ò tó jájọ kẹsẹ̀ bọ́, ẹ má jà tara wa. Wọ́n sọ díjà, wọ́n sọ díjà. Eléyìí ń fògùn jà sí kinní, ìkejì ń fògùn jà sákọ̀kọ́. Lẹ́yìn ọ̀rẹ́yìn Ẹlẹ́mọ̀sọ́ borí rẹ̀, kátó wí kátó fò gorí rẹ̀ nugbá. Wọ́n gbé ọ̀dà àfin orí Ẹlẹ́mọ̀sọ́ rẹ̀ ọ̀yà gbogbo òlú lẹ́nu. Ẹwà nìyẹn. Ẹ wo ọ̀nà tí adé fi gbà wọn wá fà lọ fà bọ̀, ẹni ó ṣe irúṣẹ́ báyìí kò yẹ ká pamọ́, ọ̀dà padà sílùú rẹ̀ mọ́ lọ́jọba. Gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, bóyì jẹ́ kó ti gbádé lọ tẹ́lẹ̀ ní àárín yìí ò yé mi dáadáa. Wọ́n sáà ní kó padà kó lọ jẹ olórí ńbẹ̀ yẹn. Ẹ wo àárín yẹn. So nígbà yẹn tí ìlú le, tílẹ̀ Yorùbá le kíkankíkan, Kìrìsìtẹ́nì mélòó ń lọ jagun? Mùsùlùmí mélòó lọ jagun? Ẹ wo àárín yẹn. So ní ìta bá wá gbé ìyàwó nígbà tọ́bẹ̀ wá dọbẹ̀ tán, tí pọ̀nmọ́ dúró nú ẹ̀, tí sáàkì dúró nú ẹ̀, abọ́dì dúró nú ẹ̀, ẹja dúró nú ẹ̀, ẹyin dúró nú rẹ̀, gbogbo oríṣiríṣi nǹkan àpanu ọwá kúnnú ọbẹ̀ rẹ́gẹ́dẹ́. Wọ́n ń gbọ́bẹ̀ kaná, ọbẹ̀ ń ta sánsán. Kìrìsìtẹ́nì yọ síbí, pásítọ̀ yọ síbí ń bu ọbẹ̀, mùsùlùmí yọ síbí, ìmáàmù yọ síbí ń bu ọbẹ̀. Láyé ìgbà tí wọ́n fi ń dáná igi, tí wọ́n ń wá igi tí wọ́n fi ṣe ọbẹ̀, tí ò sí igi gbígbẹ, tí wọ́n ń gégi tútù, tí wọ́n ń kó náà tí fi ń di gbígbẹ, ibo làáfáà wà àti pásítọ̀? Ibo làwọn àáfáà wà àti pásítọ̀ ńgbà yẹn? Wà ní sùúrù fẹ́ má wọrí o. So ibo làwọn àáfáà wà àti pásítọ̀? Á wà rí wípé ìtàn Yorùbá tá a bá tẹ̀sẹ̀ látàyè jọ̀hún, àwọn oníṣẹ̀ṣe yìí ló fojú winá, àwọn ló fojú winá. Tá a bá tún wá wò ó dáadáa, onítànkan tí mo tún ti gbọ́ rí, bóyá rọ ni bóyá òótọ́ ni, ẹ bá mi kọ́mẹ̀ntì sábẹ́ rẹ̀. Wọ́n nígbà tí àwọn màá sì rántí, màá rántí, màá rántí, àwọn aróòkè ọya nípasẹ̀ ẹ̀sìn Ìsìláàmù ni, ẹ̀sìn Ìsìláàmù là ń sìn ni, tí wọ́n fẹ́ gba ilẹ̀ Yorùbá. Wọ́n láyé jọ́ ni o, wọ́n lógun yìí èsè kékeré o. Wọ́n nígbà wọ́n sígun láti ilẹ̀ Haúsá tí wọ́n ń bọ̀ wá, wọ́n lọ́sọ̀gbò ni wọ́n dé. Wọ́n ní ti tẹ Òṣogbo láti máa pé tọ̀ ìjà bẹ̀rẹ̀ kó tó di pa àwọn ọmọ ogun dìde. Ẹmúyàn wá ń bàdé, ẹmúyàn wá ń bí, ẹmúyàn wá lẹ́yìn, wọn dára wọn jọ. Ìní wọ́n fi fèsì ogun táwọn wí gẹ́gẹ́ bá ti ń gbọ́ nùtàn, wọ́n borí wọn. Èmi ò gbọ́ pé mùsùlùmí kan wà ń bẹ̀ o, ìyìn sì gbọ́ pé Kìrìsìtẹ́nì kan ó wà ń bẹ̀. Àwọn oníṣẹ̀ṣe yìí, àwọn ni wọ́n jẹ ìyà tílẹ̀ Yorùbá fi dúró. Àwọn oníṣẹ̀ṣe yìí ni wọ́n ṣe gudugudu méje tílẹ̀ Yorùbá fi dúró. Ọlọ́run náà ní ṣe ohun gbogbo, but ìpasẹ̀ wọn lọ́lọ́run lò, ìpasẹ̀ wọn lọ́lọ́run lò. Dẹ́ńtà bá tún wá wò dáadáa, rí i pé àwọn oníṣẹ̀ṣe yìí rọjú, wọ́n rọjú. Ẹ̀sìn Islam dé, wọ́n fún Islam lọ́mọ, wọ́n bá wọn jọ́sìn. Ẹ̀sìn Kìrìsìtẹ́nì dé, wọ́n fáwọn Kìrìsìtẹ́nì lọ́mọ, wọ́n bá wọn jọ́sìn. Ẹ wo àárín yẹn, ìfẹ́ wo ló jù bẹ́ẹ̀ lọ?
Mùsùlùmí wo ló lè fún Kìrìsìtẹ́nì lọ́mọ? Mùsùlùmí wo ló lè fún àwọn oníṣẹ̀ṣe lọ́mọ? Then Kìrìsìtẹ́nì wo ló lè fún oníṣẹ̀ṣe lọ́mọ? Kìrìsìtẹ́nì wo ló lè fún àwọn mùsùlùmí lọ́mọ pé lọ darapọ̀ mọ́ wọn lọ́mọ tó bínú? Ẹ rí i pé kò ṣeé ṣe. Àwọn oníṣẹ̀ṣe yìí nìkan, kódà bí wọ́n bá dú ẹran, ìgbà tẹ́mi gan wà kékeré, tí wọ́n bá dú ẹran, tí wọ́n pa díẹ̀, gbogbo tí wọ́n bá ṣe, àwa mùsùlùmí ni wọ́n máa ń pè. Àwa mùsùlùmí wọ́n pè sí o, àwa alábàá wọn dúran, àwa alábàá wọn kún, wọ́n sì ń fìfẹ́ jẹ́, torí pé àwọn tí à ń pè wá. Dẹ́ wọ́n tún wá bá a débì kan pàápàá wọn bá rí wọ́n ní tí wọ́n bá bímọ márùn-ún, wọ́n ní kí mùsùlùmí àbí Kìrìsìtẹ́nì kún sọ mẹ́ta ló kọ ó kọ wọn, wọ́n sì sọ ó kọ mùsùlùmí àbúkọ Kìrìsìtẹ́nì, wọ́n sì máa bá wọn lọ. Kódà wọ́n ní wọ́n máa bímọ míì tí wọ́n gbé fa. Ẹ̀ rí i pé àwọn onífá, àwọn oníṣẹ̀ṣe, àwọn tẹ̀lé àṣà bílẹ̀ Yorùbá ṣe látẹ̀yìn. Àìtẹ̀láṣà ń lọ́dalẹ̀ Yorùbá rú, torí pé àwa gba ẹ̀sìn, a ju àṣà wa sílẹ̀. Ẹ̀sìn sì wá pẹ̀lú àṣà ni. Ọ̀pọ̀lọpọ̀ ń tà ń ṣe nú ẹ̀sìn, àṣà kún tó jẹ́ tìlú wọn. Bọ̀ àṣà tiwa tó yẹ ká gbé lárugẹ àti sọnù, kò wù wá mọ́. Yẹ́ bẹ́ẹ̀ ni, kò wù wá mọ́, kò wù wá mọ́ náà. Ẹ wò ó, ní àwọn area kan wà níbi ọ̀rọ̀ tá a bá ń study ìlú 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 ìlú, ó ní bọ́lọ̀ ti dá ìlú kọ̀ọ̀kan bọ̀. Àní sọ̀rọ̀ lọ́bẹ̀ lálẹ́ yìí, àní sọ̀rọ̀ lọ́bẹ̀, ó di bí fíìmù mi ká tó sọ ọ̀rọ̀ lọ́bẹ̀. Níta wá ń sọ ń sìn ni wípé nísìn àwọn mùsùlùmí wọn láwọn ti rẹ́yọ̀ kan ṣe, ó yẹ kí àwọn farabalẹ̀, káwọn ọmọ yẹn lọ́hùn, káwọn ọmọ dúpẹ́, káwọn ọmọ sàlámdùlíláì wípé àwọn ti rí tọba kan yanjú táwọn mùsùlùmí wẹ̀. Gbogbo ètò yòókù wá ń kọ́, gbogbo ètò yòókù tó máa ṣe fọ́ba, ṣé tí wọ́n bá rọ́bà tí wọ́n bá fẹ́ mú ọba, bó wọ́n ṣe fẹ́ mú ọba, ṣé wọ́n ó tún gba ìyẹn náà lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe náà ni? Torí wípé ẹni tó bá garùn wọjọ́ iwájú, tá a bá gbè lẹ́yìn ẹ̀sìn kankan o, tá a gbè lẹ́yìn ìlú kankan, tá a sì gbè lẹ́yìn àṣà kankan. Nísìnyí ẹni tó gba ẹ̀tọ́ kan lọ́wọ́ ẹnìkan pé tọ̀, àwọn ẹ̀yin lẹ́ ń ṣe bọ̀ tẹ́lẹ̀ o, ṣùgbọ́n ẹni tí fi àdéhùn kalẹ̀ páwa ní ká sí òun yà káàkùn wà tún àjọba mi ń sin mùsùlùmí ló fẹ́ jọba, bó wọn ti fẹ́ yanjú àríyàn wọn àfà. Dẹ́n ká wáyé pé Kìrìsìtẹ́nì ló fẹ́ jọba, bó wọn ti fẹ́ yanjú àárín yẹn, tàbí oníṣẹ̀ṣe ló fẹ́ jọba. Ìní àwọn oníṣẹ̀ṣe fi sọ wípé ìtọ́ wà ńlẹ̀ yìí, ìpìlẹ̀ nìkan ńlá mọ̀, ibi tí ń lọ kò tí ì yẹ nìkankan, kò tí ì yẹ nìkankan. Dẹ́ńtà bá wò tá à ní tanra wa. Ọmọ kékeré ni mí náà, ọmọ kékeré ni mí, mi fẹ́ sọ̀rọ̀ lọ́jù láàrin yẹn, torí wípé ààfin ṣe ringindin. Tẹ bá wo bí ẹ ti ń tún àwọn ààfin ṣe ń sìn, táàfin ṣe ringindin, kódà bí èèyàn bá wà ń dílé ọba, yóò fẹ́ jọba. Téèyàn bá wà ń dílé ọba, ọba ó sì máa wù ú láti jọba. Ọ̀nà wo ni wọ́n gbà tí wọ́n fi gbé àwọn ààfin kalẹ̀ nílẹ̀ Yorùbá? Ẹ rí wípé mo ti sọ wípé ọ̀pọ̀lọpọ̀ ogun wáyé láyé ìjọ, gẹ́gẹ́ báwọn bàbá wa ṣe ń sọ, tí mo dẹ̀ mọ̀ pé wọn ò parọ́. Ọ̀pọ̀lọpọ̀ ogun ó wáyé. Àwọn oníṣẹ̀ṣe fojú winá, wọ́n ja pitipiti ogun láyé jọ́hun. Ìgbà gbogbo ẹ̀ wá dẹ̀rọ̀, tí gbogbo ẹ̀ dẹ̀rọ̀, lẹ́yìn Kìrìsìtẹ́nì wá ń yọjú, lẹ́yìn mùsùlùmí ń yọjú, pẹ́yìn lẹ́mọ̀ wẹ̀kú kan. Láyé ìgbà tí gbogbo ẹ̀ fi gbóná girigiri, ibo lẹ́yìn wà? Ibo lẹ wà gan? Ibo lẹ wà? Ẹ rí wípé à ń gbé yẹ̀wò ni o, à ń gbé yẹ̀wò ni, à ń gbé yẹ̀wò ni. Mo fẹ́ ká ṣe àkíyèsí dáadáa, mo fẹ́ ká ṣàkíyèsí wípé ohunkóhun tábà máa dá sí, ẹ jẹ́ ká ṣèwádìí ẹ̀ dáadáa, ẹ jẹ́ ká ṣèwádìí ẹ̀ dáadáa. Pàápàá jùlọ ayé tá a wà yìí, kò sí ẹnìkankan tó ṣe jẹ́rìí mọ́, kò sẹ́nìkankan tó ṣe jẹ́rìí. Ìdẹ́sọ̀ díẹ̀ fún wa, bàbá ò lè jẹ́rìí ọmọ, ọmọ ò lè jẹ́rìí bàbá. Ṣùgbọ́n kinní kan máa ń dùn mọ́ mi nílẹ̀ Yorùbá yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ èèyàn ńlá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ alágbára, ọ̀pọ̀lọpọ̀ àwọn máa ń finú hàn àkọ́bí, ìyẹn àkọ́bí ọmọ wọn, wọ́n máa ń finú hàn wọ́n. Tó jẹ́ wípé bẹ́ẹ̀ lómi bá wà tó jẹ́ mùsùlùmí, tẹ́lómi jẹ́ Kìrìsìtẹ́nì, tó tún wá darapọ̀ mọ́ ẹgbẹ́ míì lábẹ́lẹ̀, wọ́n máa ń tú àṣírí fáwọn ọmọ wọn tàbí ìyàwó wípé tọ̀, nǹkan báyìí mo wà ń bẹ̀ o.
Tó bá dìgbà báyìí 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 o, ẹwà rí yẹn sìn yìí. Nísìnyìí, kódà ká má fi wé ọba gangan láwọn tó jẹ́ èèyàn ńlá wa nílùú, ẹlòmíín wà nínú ẹgbẹ́ mi lábẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ni, àpáàtì fún ti ẹ̀sìn tí ń ṣe táyé mọ̀mọ́, ẹlòmíín tún wà níbẹ̀ lábẹ́lẹ̀. Tírú condition báyẹn bá tún wá jáde, tí Kìrìsìtẹ́nì tẹ́ òkú kalẹ̀ pé òkú ọba kan ní àwọn làwọn ó sìn, táwọn ẹlẹ́sìn kejì wa yìí ní dàpọ̀ ẹ̀sìn kankan, táwọn ẹlẹ́sìn kejì wa dé ipe òkú àwọn lè ní òkú yìí, ẹwà rí yẹn sìn yìí, táwọn wá tún bìkítà láti ṣèwádìí wípé ọ̀nà wo lọ́gbà ló fi jẹ́ tiyín, ayé ń kírun lọ́dọ̀ wa, ń gbàwẹ̀ àbí àná ipò ń gba lẹ́ǹtì lọ́dọ̀ wa, ń ṣètọrẹ àánú lọ́dọ̀ wa, ń ṣe wá lẹ́yìn wa, ń sẹ́yìn lẹ́yìn wa. Then bí ẹni yìí ṣe ń ṣe lábẹ́ àwọn Kìrìsìtẹ́nì tí ń mú gbogbo àdéhùn wọn ṣẹ, tí sì ń mú gbogbo ẹ̀jẹ̀ ṣẹ, bẹ́ẹ̀ ló tún wà nú ẹgbẹ́ mi náà lábẹ́lẹ̀. Bí ó ṣe fèèdì inú ẹ̀sìn Kìrìsìtẹ́nì yẹn ni ó tún fèèdì inú ẹ̀sìn kejì. Ẹ jẹ́ kó yé wa, ẹ dákun tó lọ́lẹ́ bá ń fi làákàyè àgbàlagbà gbé àárín yẹn. Ìdí nìyẹn tó fi yẹ ká ṣèwádìí dáadáa. Èmi ò pé kí mùsùlùmí ọmọ wẹ òkú ọba o, mi dẹ̀ ní kí Kìrìsìtẹ́nì kó má wẹ òkú ọba o, ṣùgbọ́n ẹ ṣèwádìí látòkè délẹ̀. Inú ẹgbẹ́ wo ló tún wà? Àwọn wo ló darapọ̀ mọ́ lábẹ́lẹ̀? Àwọn wo ní ń bá jẹ, ní ń bá mu nígbò fi wà láyé? Ó lè má hàn sí gbogbo èèyàn, yóò hàn sáwọn kan. So tí a bá fọ́n ìrere yẹn síta, bóyá láàrin àwọn ọmọ ni, bóyá láàrin àwọn ìyàwó ni, bóyá wá láàrin àwọn ọ̀rẹ́ ni, ara wọn míì tí wọ́n darapọ̀ mọ́ nǹkan kan lábẹ́lẹ̀ tó yẹ pé ọ̀rẹ́ sọ̀rẹ́ ni, wọ́n dẹ̀ finú ara pé tọ̀, tẹ́nìkan bá kú o, jẹ́wọ́ fún ara nípa bàbá bàbá yìí ni. Bó sòun lọ́ba kọ́ kú ni, yóò jẹ́wọ́ fáwọn ará tiẹ̀ pé ẹ má wulẹ̀ sí báyìí o, báyìí báyìí ni ó ṣe rí. Ẹgẹ́ta rí yẹn sìn yìí, ìyẹn lèmi pàkíyèsí àwọn àáfàá sí, ni mo pàkíyèsí àwọn pásítọ̀ sí, kódà mo pàkíyèsí àwọn oníṣẹ̀ṣe gan sí. Òkú mi tẹ́ bá ní tàwọn ni tí wọ́n mú rẹ̀ lọ́wọ́, táwọn ẹlẹ́sìn kejì débẹ̀ wípé àwọn làwọn ni, ẹjọ́ jókòó, ẹjọ́ sọ. Àwọn ibo ni òkú yìí ti tọ́ bọ̀ kó tó kú? Kọ́mọ̀ jẹ́ wípé ẹ̀sìn tẹ́ mọ̀ọ́mọ̀ nìkan tó jẹ́ èyí tẹ́jọ́ ṣe ń jẹ́mọ̀ tí ó tọ́ hàn káàkiri, ẹlòmíín ń ṣe mẹ́fà lábẹ́lẹ̀. Mo ka ọ̀rọ̀ ẹnìkan, ó ti pẹ́ gan lórí newspaper. Ẹgbẹ́ tó wà, ẹgbẹ́ 37 ni, either 36 or 37. Mo fi Ọlọ́run bá mi, mo fi ṣẹ̀rí. Ó ti pẹ́ gan, mo sì kéré ńgbà yẹn. Ìgbà tẹ́nìyẹn kú, níbi newspaper ni o, wọ́n wá list àwọn ẹgbẹ́ tó wà, àwọn ẹgbẹ́ tó dàbí ẹ̀sìn ni o, tó jẹ́ wípé àwọn ẹgbẹ́ alágbára gidi tó dẹ̀ ní ẹ̀jẹ̀ tó ti jẹ́ ńbẹ̀. Ẹgbẹ́ 36 ló wà. Kì í tún wá sọ orílẹ̀-èdè yìí nìkan, ó wà ní India, ó wà ní China, ó sá àwọn orí káàkiri àgbáyé ló wà nínú ẹgbẹ́ tí wọ́n dẹ̀ kọ gbogbo ẹgbẹ́ tó wà sí. Nísìnyìí tí ẹni yẹn bá wá kú, táwọn Kìrìsìtẹ́nì gbókùn yẹn kalẹ̀ torí pé ń lọ church, ọ̀kan àbí bíi mẹ́ta wá dé lára àwọn ẹgbẹ́ tó wà yẹn, káwọn ti gbọ́, káwọn aṣojú wọn wá bí ẹgbẹ́ oríṣi mẹ́ta àbí ẹgbẹ́ oríṣi 10, wọn wá wá pé tọ́ eléyìí dúró pòkùtà wọn ni, tọ́ ń dúró pòkùtà wọn ni, bó wọn fẹ́ yanjú àárín yẹn sí. So ọ̀rọ̀ fi gba èmi kàn ń gbà wá níyànjú ni o, mi ń pa láṣẹ o, àkíyèsí ni mo ń pa wá sí o. Ẹ jẹ́ ká máa ṣe ìwádìí tọ́tọ́, ìwádìí tó péye. Kọ́dà ẹlòmíì ibi tọ́lọ́ ń fẹ́ràn ẹ̀ dé, bí ṣétánì ló sì fẹ́ràn rẹ̀ ni, àṣírí ẹlòmíì ò ní tú tí ó fi kú. Bó tó kú gan tá àṣírí rẹ̀ ò ní tú, tí wọ́n bò láṣìírí. Kìí sì ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì nìkan ní í ṣe, tàbí kẹ́sìn jẹ́ pẹ́sìn Ìsìlámù nìkan ní í ṣe, tàbí ẹ̀sìn ìṣẹ̀ṣe nìkan ní í ṣe, ní tó ń ṣe àwọn míì lábẹ́lẹ̀ tọ́lọ́ ò sì tó àṣírí rẹ̀. Ẹlòmíì dẹ̀ ń bẹ, àṣírí yẹn wà lọ́wọ́ àwọn èèyàn. Tẹ́yìn ọ̀bá wa sọ jáde, iṣẹ́ sí káwọn mọ́ sọ̀rọ̀ bọ̀. Tẹ́yìn bá ké jáde wípé ọ̀dà àtàlágbájá yìí jẹ lówó, tẹ́ ẹ̀ bá kígbe jáde kí wọ́n jẹ lòmíì ní ₦1 billion, $1 billion, kò ní sọ̀rọ̀. Bọ̀ táwọn àfáà bá ké jáde, tàbáwọn pásítọ̀ bá ké jáde, tàbáwọn oníṣẹ̀ṣe bá ké jáde wípé òkú tó kú yìí kó lè rọrùn wọ̀, kí ló lè tùbà fún, kó gbogbo lè ṣe déédé, kó lè bójú rere Ọlọ́run pàdé, kó má bá Ọlọ́run lọ́wọ́ bínú. A lè sọ pé Kìrìsìtẹ́nì àbí mùsùlùmí kátà fi wé báyẹn. Ẹ rí i wípé àwọn tó bá jẹ́ ni Ọlọ́run tó sì jẹ́ wọ́n lọ́wọ́ lóòótọ́, wọn ó dìde pé ó jẹ mí lówó, èló ló jẹ́ ọ́, iye báyìí ni.
Ṣé káwọn ẹbí rẹ̀ ọ̀sán ni àbíbò? Mo ya mo yọ̀ǹda ẹ̀ fún un. Sẹ́mọ̀ pé wọ́n ti bí ó sì sọ̀kan ẹ̀ jáde. Then wọ́n bí ẹlòmíì pé ó jẹ mí ₦1, ó jẹ òun ní ₦1, báwo wá ni? Ṣé ọ̀dáríjì ni àbí ọgbowó rẹ̀? Wọ́n gbowó wọn o, wọ́n gbà o, wọn ò ní jà yàn, wọ́n da owó òun padà fún mọ̀lẹ́bí rẹ̀ ọ̀sán. Ẹ wà á nìyẹn. So ẹni tó bá fi mú àwọn àfáà, tó mú àwọn pastors, tó mú àwọn oníṣẹ̀ṣe tí wọ́n ń pariwo yẹn síta, tí wọ́n ń sọ síta wípé ta lòkú jẹ lówó, ta at the same time again ta ló jẹ òkú lówó. Mo ti gbọ́ rí àwọn kíní tí mo ń sọ yìí, mo gbọ́ rí ni o, kò yẹ kó bóyá pé àròsọ o. Ta ni ó jẹ òkú gangan lówó? Sẹ́yìn tó ẹni tí àwọn òkú jẹ lówó nìyẹn, wọ́n ti sọ̀rọ̀, èyí tó lóun bùn òkú, èyí tó lóun ọgbà. Ta ló jẹ òkú lówó gangan? Àtúnrẹ́ lómi tó bá jẹ́ ni Ọlọ́run tí ò ní wọ náà ní tó bá di ọjọ́ àlìkíámà àbí lọ́jọ́ ìgbéǹde, òun náà jáde pé tọ̀, òun yáwó láwọ́ lọ́wọ́ lágbájá kó tó kú o, iye báyìí sì ni. Kọ́dà lómi ò di lọ́wọ́ owó rẹ̀ ní kò lóun bùn òun o, owó rẹ̀ ni wọ́n gbà. So ìṣeéṣe nú owó tẹ́nì yẹn san ẹni tó lòun jẹ òkú lówó, kí wọ́n yọ ẹni tí ó lóun ò lè dáríjì òkú pé kì í ṣe pẹ́sẹ̀ àìlè blame ẹ̀ tọ́lá déhùn wọn ni pé ọ̀yáwó ọ̀yáwó, òun náà sì mọ̀ pé kó ọ̀pá kò sì lágbára àti bùn, kò sì fi ṣe yẹ̀yẹ́, kò pẹ́ gan rẹ̀. Wọ́n yọ owó nínú owó rẹ̀, wọ́n kó fún un. Ẹ̀wà rí yẹn. So èmi rò pé bẹ́ẹ̀ náà ló yẹ kí ti à ń sìnkú kó rí, kó tó di pé Kìrìsìtẹ́nì lè dìde pé lágbájá o, àwọn ó sìnkú rẹ̀, wọ́n gbọ́dọ̀ ṣèwádìí inú ẹgbẹ́ wo ló tún wà, àbẹ́sìn wo ní tún ṣe. Tí a bá wá ṣèwádìí yẹn tọ́wẹ̀ tọ́tọ́ yẹn kankan síkè náà, bó ṣe Kìrìsìtẹ́nì ni, àwọn pásítọ̀ ń báṣẹ́ lọ; bó ṣe mùsùlùmí ni, àwọn ìmáàmù ń báṣẹ́ lọ; bó ṣe oníṣẹ̀ṣe ni, àwọn náà ń báṣẹ́ tí wọ́n lọ. Ẹ̀wà rí yẹn kì í pọ̀ kó dùn sí wọn báyìí lọ bí oge. Àtúnbọ̀ lórí part 4. Bí bá ṣe ń lọ, a máa kàn sí wa. Ká mọ̀ wá gbàgbé o, ẹ̀rí pé mo sọ fún wa wípé tá a bá fẹ́ máa gbádùn fíìmù dáadáa, mo ti ṣe ọ̀nà tẹ́ fi máa ṣe data. Ìfàlọ́bádé tẹ́ ẹ bára wá ń gìgẹ́ wo fíìmù yóò sùn yín o, kọ́dẹ̀ ẹ̀ sùn lọ tí fóònù ó tún máa play lọ. Mo ti ṣe fíìmù yẹn sẹ́yìn. Then àwa tá a fẹ́ máa wo rí fíìmù wò lásìkò bẹ́ẹ̀, subscribe ẹ̀ lérí lásìkò by luck lẹ lè fi rí. Ẹ wò sàlẹ̀ fíìmù yìí lọ́wọ́ ọ̀tún, ẹ̀ ìtàn subscribe, subscribe, ẹ fi ká tẹ̀ lórí, yọ paradà, yóò di subscribe, subscribed, agbedisẹ́yìn. Àwa gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́, aago yẹn ò ní rù. Ẹ fọwọ́ ti aago yẹn, aago yẹn á yí padà dáago mẹ́ta, á wá tò wá látòkè wá sísàlẹ̀. Ẹ wá rí tòkè rẹ̀, wọ́n kunú ẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù mi, wọ́n kọ AWL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ẹ fi ká tẹ̀. Ìyẹn ní pẹ́ ti gba notification nìyẹn. Ọ̀fẹ́ lọ́ba dé, wọ́n ní jáwó yín. Tí fíìmù bá ti ń jáde, ọ̀sẹ̀ ọ̀kan, ṣe méjì, ọ̀sẹ̀ mẹ́ta, ọ̀sẹ̀ mẹ́rin, live ni àbí short ni, ẹ̀yin là kọ́kọ́ tí ọkọ̀ mọ́ balẹ̀ sórí channel yín, yóò dẹ̀ tò lérí ara wọn ni. Ẹ wà rí yẹn ṣe subscribe, tẹ wá subscribe yẹn, ìní ò fún yín lórí ọ̀fẹ́ láti lọ sẹ́yìn lórí channel gangan. Gbogbo àwọn fídíò tí Master BCM ti fi tó ti ṣe láti pìlẹ̀ tó fi dórí tuntun tẹ wò tán yẹn, ẹ wàá wò lọ lẹ́yọkọ̀kan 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 lẹ́yọkọ̀kan, ẹ wàá wò lọ gbáà sẹ́yìn. Ẹ wàá rí i pé fíìmù tuntun tẹ wò yìí yóò tún mọ iye yín sí i. Bílẹ̀ Yorùbá ṣe ń lọ, bóun gbogbo ṣe ń lọ, channel yìí, àwọn ògbé lẹ́yìn anybody o. A tò sẹ́yìn anybody, a tò sẹ́yìn ẹ̀sìn Islam, a tò sẹ́yìn Kìrìsìtẹ́nì, a tò sẹ́yìn oníṣẹ̀ṣe, a sì tò lẹ́yìn ìlú kankan, a sì tò lẹ́yìn ẹgbẹ́ kankan. Bá a ti lérò wípé ó yẹ kó rí ni àwa ń gbé kalẹ̀. Àyíṣà àfa àwọn ẹbí tí máa ń sọ fún yín pé irùngbọ̀n tẹ́ ń wò yìí, súnà mo fi ṣe o, súnà mo fi ṣe o, súnà ni. Èmi èsà àfa mi dẹ̀ kí n sọmọ kéwú mi ì máa kúrò nǹkan kan rárá. Ẹgẹ́ bí mo sọ ẹ́ sìn gbọ̀ngbọ̀n tá à ń jà fún ni wípé ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilé ẹnìkan kò ní dàrú. Ebi táwọn ìjọba yìí dà kalẹ̀, ọlọ́ba kó ebi ńlẹ̀, ọlọ́ba kó ebi ńlẹ̀, yóò wá kọ́ wọn lọ́nà tí wọ́n gbà tí wọ́n fi rí i ṣe, tí wọ́n fi yọ wá kó nu ewu yìí, torí pé subsidy tí wọ́n yọ ńlọ́fà gòbe. À ń padà bọ̀ àní sọtán.